Àbí?
Ó tiẹ̀ nice.
Good.
Ó dẹ̀ wà spacious dáadáa.
Ó tiẹ̀ ní.
Èló wá ni?
Yeah, rentage gangan 1.2 ni, 1.2 ni. Ẹ wá mú nǹkan tí nǹkan yẹn fi pé yín. Ẹ mọ̀, rooms mẹ́rin náà ló wà ń bẹ̀. Ẹ̀yin mẹ́rin náà ni ẹnìkọ̀ọ̀kan yín máa wà pẹ̀lú room tiẹ̀.
Èló wá ní total package?
Yes, ẹ̀yin náà ò ṣe problem. Ṣé you get it? Àwọn nǹkan yẹn pọ̀ bọ̀, mo kàn yẹ mọ̀ lára ẹ̀ ní agency fee wà, ibẹ̀ ni caution fee wà, ibẹ̀ ni agreement wà, ẹ understand gbogbo yẹn ṣá. Ìgbà tá a máa tó tẹ̀ papọ̀, ẹ kàn wò pé just ₦8 million. Any problem?
₦8 million.
Sir, sir, ẹ calm down. I mean pé actual price ilé 1.2 ni.
O gbọ́ mi dáadáa.
But total package ₦8 million, why?
Kí ló tó jẹ́ pé àwa tálíkà la máa ní tálíkà ẹgbẹ́ wa lára?
You understand?
Wá ìtẹnu pẹran jayé. Ẹni tó ṣe wàhálà, tó ralẹ̀, tó kọ́lé láti ibi kékeré dé bí òkè tó gbedé yẹn, ó charge 1.2 Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀kan máa bá onílé wá àwọn èèyàn síbẹ̀, ẹ fi extra ₦6.2 million.
Péré. 6.8, baby.